It's Lee
on the mix.
Mo ní bàbá ti ṣe lérí pé mo máa débẹ̀. Mo ti lọ mọ́ rí lọ́wọ́ ẹni ẹ má lọ bẹ́ẹ̀. Kò mo ti fi wọ́n ní mo ṣọ́rọ̀. Mo ti dá ọlẹ́ ayé, ó pọ̀ ó ṣẹ́ṣẹ̀. Mo ti mọ̀ ọ́ mọ́yàn. Mo ti dá ọlẹ́ ayé. A ní mo ti fèèyàn bí mo ṣọ̀rọ̀. Mo ti dá ọlẹ́ ayé. Mo ti mọ̀ ọ́ mọ́yàn. Mo ti dá ọlẹ́ ayé.
Mr. Jẹ́gẹ́dẹ́, rísí láti nǹkan mi jẹ, àwọn onífẹ́lẹ́ kò jẹ́ àríkè ní fẹ́ kí n jẹ. Kátà lọ bá ṣọmọ kúrò lọ́dọ̀ mi. Ṣùgbọ́n èké ṣíṣẹ́ ní fẹ́lẹ̀, ẹni ògbédè agbọ́dì, ẹni òyà agbọ́fì, òyà òyà èké, ìjẹ́ ìdí bá kéke. Òyà ọmọ mọ́ni mo ti máa jí yá. Èmi ọmọ mọ́ni mọ́ni mo ti máa jí yé. Èmi ọmọ mọ́ni mọ́ni mo máa jọ́. Èmi ọmọ mọ́ni mọ́ni, òye, òye, òye.
Thank you, thank you, thank you.
Now, the culture.
Wọ́n ní wọ́n tàkà súfè sí ọ̀tá. I no fit fight, I no fit do pass papa. I don't have passion. I dey for I be on the phone, calling you. I want make you want me. Baby, you know the fight. I don't want to sleep alone. I hold you tight, but I for my life. But I'll be alright.